Poem, chanting that is going to happen right now. And the person who is going to present this to us is no other person than Ashabi Akewi. Let's give it up for her as she comes on stage.
Ẹ kú nílé o. Ìbàlẹ̀ nífẹ̀ẹ́ ní gbé mi dẹ̀ ìbà. Mo ṣe ìbà kọ́dá ẹ̀ o, mo ṣe ìbà ṣẹ̀dá ọ̀run, mo ṣe ìbà ládéládé, mo ṣe ìbà lóyè lóyè. Wọ́n ní èrúwé tó bá wọlé tí ó bá jùbà, ó dẹ̀ra àmúso. Àgùntàn tó bá wọlé tí ó bá jùbà, ó dẹ̀ra àmúso. Èmi ṣe bàbá bá mi, mo ṣe bá gbogbo yèyé mi, mo ṣe bá ọkùnrin, mo ṣe obìnrin, mo ṣe bá ọmọdé o, mo ṣe àṣà bí mo ṣe, àṣà bí mo ṣe bá àgbàlagbà, ẹ dákun ẹ tó yẹ mí, ẹ̀rí. Mo yẹ bá àṣà bí lórúkọ tèmi. Àròyé tí wọ́n ṣe títí tí gbé mi délẹ̀ níná. Ẹ̀rí, ìṣe wa ní, àṣà wa ní, ẹ̀sìn wa ní, àṣà wa ò gbọ́dọ̀ parun. Nítorí wípé ọmọ tó bá sọ lẹ́nu, ó fàpòyà kọ́ ni. Ẹ jẹ́ mọ́ gbẹ́sà wa lárugẹ. Ó yẹ ẹ jẹ́ mọ́ ẹlẹ́ ẹni kọ̀ọ̀kan. Yèyé mi dáadáa, níbo ni sẹ́ẹ̀lẹ̀ bàbá tẹ̀yìn? Ọmọ Èkó akéte ní, ṣé mo purọ́? Níbo ni sẹ́lẹ̀ bàbá tó gbé bẹ́yìn lọ́mọ? Ibo? Ọmọ Òkòòdú ọ̀gá. Yèyé mi, ẹ dákun, ẹ mọ̀ bọ̀ nígbà gèdè. Ọmọ Kòòdú ọ̀gá o. Ọmọ ẹ̀lúkú mẹ́ẹ̀dẹ́mẹ́ẹ̀dẹ́. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ asàlẹ̀ jẹjẹ. Asàlẹ̀ jẹjẹ. Asàlẹ̀ jẹjẹ. Asàlẹ̀ jẹjẹ bí etí òròbìnrin rí igbó. Asàlẹ̀ jẹjẹ bí etí òròbìnrin rí nínú ilé bàbá rẹ̀ tó pé bí ọlọ́mọ. Ọmọ akénígbó kẹrù ó bọ́ ọlọ́nà. Ọmọ òkásọ̀ sílẹ̀ kẹrù ó bọ́ ọlọ́sẹ̀ nínú ilé bàbá tẹ̀yìn. Ọmọ sáwọ̀ ní pọ́rígì, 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 pọ́rígì ẹsẹ̀. Nísìnyí mọ́ kí bàbá tẹ̀yìn. Ẹ mọ̀ pé kò sẹ́rú ní Kòròdú, kò sọ́lẹ̀ ní Kòròdú. Ọ̀gá ní gbogbo yín nínú ilé bàbá tẹ̀yìn. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Èkó o. Gbogbo ọmọ Rómi sàlẹ̀ gẹ́gẹ́gẹ́. Àbàtàbùtù omi. Èkó àrómi sá o, àrómi sá o. Tọ́lọ́ ní ẹ̀ lómi lẹ́kọ̀ọ́. Ẹ mọ́ bí wọ́n. Ta ló làbàtàbùtù bàbá omi kọ́ omi? Ta ló lẹ̀ lómi lẹ́kọ̀ọ́? Ẹ mọ́ bí wọ́n. Ta ló làbàtàbùtù bàbá odò òkodò? Òòṣà ni ó ṣẹ̀. Mọ́sọ̀mọ́ kútèrè. Òòṣà ń gbowó. Òòṣà ń gbòbí. Kútèrè mọ́ gbòdìdì orí lọ́wọ́ ẹ̀yìn. Àṣàbí Akéwì lórúkọ tèmi. Ó tún dìjọ́ mi ọjọ́ rẹ̀.
God bless. Ladies and gentlemen, please let's give it up for Ashabi. That's just an ice on the cake. If you want to do weddings, birthday, burial, any function at all, and you want a spice of Ewi from Yoruba land, please don't stop. This is who you contact, Ashabi Akewi. Ẹ pè mí o, màá bá yín get here anytime. Okay? Thank you so much. I owe you. Because bó ṣe ń kì mí yẹn, orí mi wú. Unfortunately, I don't have money on stage. Normally, when people do this, we pay them. So you will still get your money, don't worry. Let's give it up for her one more time. Akewi, Ashabi Akewi, you are on Instagram, you are on social media. Please, please, if You know anyone in Canada? We have Akewi in Canada now. So we always go to Nigeria to look for one. Now we have in Canada. Welcome on board.